Tí àwọn èèyàn bá tọ̀ kalẹ̀ tán wá fẹ́ mú un, wọ́n á wá mú ọ̀bẹ rẹ, wọ́n á fi la ìtọ̀ yẹn báyìí. Tán á ti fi la ìtọ̀ yẹn sí méjì, wọ́n á wá tẹ ifá ìyẹ̀rọ̀sù. Ó ní inú àwọn ọ̀fẹ́ tó máa ń tẹ̀, wọ́n wá kó sójú tán là yẹn. Òun tọ̀ wọ́n ò ní tọ̀ mọ́ láéláé. A tún máa ń fi ìtọ̀ wòyàn sàn, gbogbo ẹ̀ la máa sọ lénìí.
Wọ́n lè fi ìtọ̀ de èèyàn.
Wọ́n lè fi Wọ́n lè fi tú yàn kalẹ̀.
Wọ́n lè fi tú yàn lẹ̀.
A ní ẹlòmíì, ìlọsíwájú ẹ̀ tó padà sẹ́yìn, ìtọ̀ ló kó bá.
Nípa ìtọ̀ ni.
Òun ló kó bá.
Pé kéèyàn kàn máa lọ títí bá gbogbo yóò sáré na nǹkan ọkùnrin yóò sáré tọ̀.
Díẹ̀ tọ̀ síbẹ̀ yẹn Ó ti parí. Á dẹ̀ dẹ́n tó yẹ pé ó lè má jẹ́ èèyàn mọ́ láyé. Ṣé ẹ mọ̀ pé tájá bá tọ̀ síbì kan, tí èèyàn bá tọ̀ sórí ẹ̀, èèyàn máa ní àtọ̀ sí alájá. Ẹlòmíì nínú oko ló ń lọ, nínú oko tó wà ń lọ yẹn, àwọn kan ti wẹ àwẹ̀dànù, wọ́n ti wẹ̀ síbẹ̀. Bóun ṣe débẹ̀, ó bá dúró lórí àwẹ̀dànù, ó bẹ̀rẹ̀ sí ní tọ̀. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí èèyàn, òun tó yẹ kó máa lé ni kò ní bá. Ẹlòmíì wà ní àìsàn ká máa tọ̀ lé, kò ní. Ọjọ́ kan ó kàn rí pé òun dẹ̀ sùn, òun tọ̀ lé, àmì kan ni.
Ó kàn tọ̀ lọ́jọ́ kan, ó lè má tọ̀ lọ́jọ́ kejì o.
Kò tọ̀, ẹ kò tọ̀ rí. Ó ti dàgbà, ó ti wọ bíi 50, 60 years. Ó kàn ní pé ah, ó máa tọ̀ lé. Àwọn àgbàlagbà ní pé kó ń tọ̀ ń lọ múra kó lè oògùn aṣẹ́ta. Ṣé ti yé?
Oògùn aṣẹ́ta.
Ẹ káyé má bàa kóbá lọ́jọ́ iwájú. Kò ní pẹ́, yóò rí àkóbá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá máa pé àìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Wọ́n ní bí èèyàn bá rìn dáadáa, èèyàn ò rí bí wọ́n ti ń fọmọ tí wọ́n ti ń fi abẹ́rẹ́ gúnyán tí kì í sì lẹ́mọ. Wọ́n láìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Wọ́n ní bí èèyàn bá rìn jìnnà dáadáa, èèyàn ó ti débi tí àràrá tó ti ń gorí àdìrò kó tó lè fi yọ̀ sọ́bẹ̀ nígbà tí ọ̀gá tó pọ̀tì. Ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Àwọn nǹkan kan wà tó yẹ ká tọ́ bọ̀ lójú, ká ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn kó lè bá a kílíà dáadáa fún jíjá ìdè àwọn èèyàn kan sì ni, láti fi tú àwọn èèyàn kan sílẹ̀ ni. Ọ̀nà tètò tòní ó gbà wá, ó jọ́nà kan tó yàtọ̀ díẹ̀, bóyá nítorí pé ó wà lára àwọn ètò táì kásẹ̀ ọdún ńlẹ̀ lójú ó fẹ́ rí bẹ́ẹ̀, káwọn èèyàn lè rí nǹkan dìmú wọnú ọdún tuntun 2024. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò yìí. Ẹ̀kan lára àwọn ẹ̀ka ọ́fíìsì bàbá Aládò bá a ṣègùn ìlú Ìbàrìbá ńlá tí ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́ ńlá lò gẹ́gẹ́ bí stúdíò lónìí. Bàbá Aládò ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ilé olótùú. Ẹ adẹ̀kí yín káàbọ̀ sínú ọ́fíìsì wa yìí.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lú ògo lọ́dọ̀ àdúrà ó gbà, ayé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ jẹ.
Àmín, àmín àṣẹ.
Ẹ mo dẹ̀ kéèyàn ará ilé náà, ẹ ní sàárẹ̀ tí ò gbóògùn.
Àmín àṣẹ.
Ẹ ní fẹsẹ̀ kọ́kún ayé.
Àmín àṣẹ.
Ẹ nǹkan wà láyé o. Ní tí mo fẹ́ ká sọ lénìí ní ọ̀rọ̀ ìtọ̀.
Ìtọ̀.
Bẹ́ẹ̀ ni.
N tẹ́ fẹ́ sọ fún wa ni pé agbára àbáwọn àṣírí kan bẹ nínú ìtọ̀.
Àṣírí wà nínú ìtọ̀.
Kai.
Mo dẹ̀ fẹ́ kọ́ àwọn ará ilé wa, àwọn èèyàn wa kán gbọ́ àṣírí tó wà nínú ìtọ̀.
Kàyéfì.
Ṣe rí ìtọ̀? Ẹ rí i pé tá a bá jẹun, wọ́n ní kí ni wàá máa ṣẹ́ àwọn ìdọ̀tí inú ara, èèyàn máa tọ̀ jáde. Bẹ́ẹ̀ ni sáyẹ̀nsì ṣe wí. Ṣùgbọ́n ní ti ìbílẹ̀ Yorùbá, ohun táwọn àgbà ń fi ìtọ̀ ṣe pọ̀. Ṣé ẹ mọ̀ yí pé ìtọ̀ ẹlòmíì tọ̀ tó dẹni tí ò lè tọ̀ mọ́ láéláé? Wọ́n gbé kiri, wọ́n gbé kiri káàkiri pé kí ló ń ṣe é. Wọ́n tún ṣe operation fún pé kí ìtọ̀ yìí lè máa jáde, tó bá yá tún dí padà. Àṣírí ń bẹ níbi ìtọ̀. Tí àwọn èèyàn bá tọ̀ kalẹ̀, tán wá fẹ́ mú un, wọ́n á wá mú ọ̀bẹ rẹ, wọ́n á fi la ìtọ̀ yẹn báyìí. Tán á ti fi la ìtọ̀ yẹn sí méjì, wọ́n á wá tẹ ifá ìyẹ̀rọ̀sù. Ó ní inú àwọn ọ̀fẹ́ tó máa ń tẹ̀, wọ́n wá kó sójú tán là yẹn. Òun tọ̀ wọ́n ò ní tọ̀ mọ́ láéláé.
Àwọn èèyàn ní àwọn sáyẹ́ǹsì burúkú báyìí lọ́wọ́.
Nínú ilẹ̀ Áfíríkà, lọ́lọ́run kẹ́ wa púpọ̀. Bọ́lọ́run ṣe kẹ́ wa tó, ọ̀nà tá a ń gbà lò Ló wá kù sí wa lọ́wọ́.
Bóyá ire ni àbí aburú.
Ọ̀dọ̀ wa ló kù sí, ṣùgbọ́n ìmọ̀ ń bẹ nílùú Áfíríkà. A fẹ́ káwọn èèyàn wa mọ̀ nípa pé ìtọ̀ kò ṣeé ṣe yẹ̀yẹ́. A tún máa ń fi ìtọ̀ wòyàn sàn, gbogbo ẹ̀ la máa sọ lénìí.
Wọ́n lè fi tọ̀ dèèyàn.
Wọ́n lè fi Wọ́n lè fi túyàn kalẹ̀.
Wọ́n lè fi túyàn lẹ̀.
Ṣé rí ìtọ̀ tá à ń sọ yìí, ẹ rí i pé ó jáde látàrí èèyàn ni. Tó bá fẹ́ múyàn, sáyẹ̀nsì gan sọ pé tó bá nípa fẹ́ tẹ̀sí èèyàn, wọ́n lè mú tọ̀ ẹ̀, wọ́n lè fi tẹ̀sí, wọ́n á sọ gbóná ṣe lára.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ àìsàn tí ń ṣe.
Bẹ́ẹ̀ náà ni.
Bó bá lóyún, wọn ó sì mọ̀.
Wọ́n á mọ̀. Tó bá ní àìsàn lára, wọ́n á mọ̀.
Wọ́n mọ̀.
Tó bá ní infection lára, wọ́n á mọ̀. Tí kidney ẹ̀ tó bá ń emit protein tó bá pọ̀ jù, ìtọ̀ á sọ fún wa. Bẹ́ẹ̀ náà ni àwa dúdú, a ní agbára nípa ìtọ̀. A ní ẹlòmíì, ìlọsíwájú ẹ̀ tó padà sẹ́yìn, ìtọ̀ ló kó bá.
Nípa ìtọ̀ ni.
Òun ló kó bá.
Pé kéèyàn kàn máa lọ títí bá gbogbo yóò sáré na nǹkan ọkùnrin yóò sáré tọ̀.
Díẹ̀ tọ̀ síbẹ̀ yẹn Ó ti parí. Á dẹ̀ dẹ́n tó yẹ pé ó lè má jẹ́ èèyàn mọ́ láyé.
Káwọn èèyàn tó fìyẹn kọ́gbọ́n.
Wọ́n fẹ́ ká kọ́gbọ́n lé nìyẹn. Ẹ rí i pé ètò wa yìí, ó yàtọ̀ sí pé akàn ní kọ̀yìn wá ra oògùn, ṣùgbọ́n kọ̀yìn ó kọ́ ẹ̀kọ́ àti àṣírí tó ń bẹ nínú ilẹ̀ àwa dúdú. Àwọn àṣírí tó wá ń bẹ ń bẹ yìí, ó ní ìwúlò bọ̀ ibi táwa ń lò sí ló wà kò sóní kálukú lọ́wọ́. Ṣọ́ra mi ti yé ń sìn. So ká bẹ̀rẹ̀ nípa yìí pé ká máa tọ̀, wípé kéèyàn ó kéde máa lọ títí báyìí kó bẹ̀rẹ̀ sí ní tọ̀. Ṣé ẹ mọ̀ pé tájá bá tọ̀ síbì kan, tí èèyàn bá tọ̀ sórí ẹ̀, èèyàn máa ní àtọ̀ sí alájá.
Àtọ̀ ajá ti tọ̀ síbẹ̀, èèyàn ò wá mọ̀.
Òun ló wá tọ̀ Ó ti parí.
Ìwọ náà wá tún tọ̀ síbẹ̀. Ó ti láìsàn.
Yóò ń tọ̀ máa ní àtọ̀ sí alájá.
Àtọ̀sí alájá.
Báwo ni àtọ̀ sí alájá ṣe ń ṣèyàn? Èèyàn á máa tọ̀, á máa tá. Èèyàn á máa tọ̀, á máa tọ̀ ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀. Èèyàn á máa tọ̀, á dà pé ìtọ̀ yẹn tún ṣẹ́kù. Tó bá tọ̀ síbẹ̀, á tún ṣẹ́kù, àtọ̀ sí alájá nìyẹn. Ó ní bọ́ọ̀ bàbá ṣe ń wò.
Wọ́n máa ń wò sàn.
Ọ̀nà kan nìyẹn, wọ́n máa ń wò sàn. Then àwọn ìmíì ní pé ẹlòmíì nínú oko ló ń lọ, nínú oko tó wà ń lọ yẹn, àwọn kan ti wẹ àwẹ̀dànù, wọ́n ti wẹ̀ síbẹ̀. Bóun ṣe débẹ̀, ó bá dúró lórí àwẹ̀dànù yẹn, ó bẹ̀rẹ̀ sí ní tọ̀. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí èèyàn, òun tó yẹ kó máa lé ni, kò ní bá.
Yóò máa lé ni, kò ní bá.
Kò ní bá.
Ẹ̀yin tẹ́ ẹ máa tọ̀ ṣeréṣeré kí ẹ sọ́tọ̀tọ̀ o.
Àfi kéèyàn ó ṣọ́ra láti máa tọ̀, a máa lé ni, kò ní bá. Ẹlòmíì wà lójú oorun, nígbà tó ń sùn lójú oorun, ó kàn wí pé àwọn ọ̀rẹ́ ń bá ṣe ń fẹ́, ọkọ̀ ní fẹ́ lọ tọ̀, ó ní kó lọ tọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí tọ̀ sórí bẹ́ẹ̀dì. Nígbà tó wá jókòó ní kò ní tọ̀ sára rẹ̀.
Àwọn kan máa fi lálàá.
Wọ́n máa fi lálàá bẹ́ẹ̀.
Wọ́n kàn lálàá pé àwọn ń ṣe patí, òun ṣẹ̀ mú nǹkan tán, wọ́n ní òun fẹ́ tọ̀ ń tó o.
Nígbà tó wá akọ̀ ní kò tọ̀ sórí bẹ́ẹ̀dì.
Yóò kàn lajú pé ah.
Ah, mo tọ̀ sára. Ṣé ti yé sìn? Ẹlòmíì wà ní àìsàn ká máa tọ̀ lé, kò ní. Ọjọ́ kan ó kàn rí pé òun dẹ̀ sùn, òun tọ̀ lé, àmì kan ni.
Ó kàn tọ̀ lọ́jọ́ kan, ó lè má tọ̀ ọjọ́ kejì o.
Kò tọ̀ ẹ, kò tọ̀ rí. Ó ti dàgbà, ó ti wọ bíi 50, 60 years. Ó kàn ní pé ah, ó máa tọ̀ lé. Àwọn àgbàlagbà ní pé kó ń tọ̀ ń lọ múra, kó lè oògùn aṣẹ́ta. Ṣé ti yé?
Oògùn aṣẹ́ta.
Ẹ káyé bàbá àkóbá lọ́jọ́ iwájú. Kò ní pẹ́, yóò rí àkóbá. So nípa báyìí, àfi ká súnmọ́ àwọn àgbàlagbà, ká rí ìmọ̀ nípa pé ìtọ̀, kí ni àǹfààní ìtọ̀, then kí ni àwọn tí a gbọ́dọ̀ ṣọ́ra fún nípa pé à ń tọ̀ káàkiri. Níbi ìtọ̀ tá à ń sọ yìí, ara ìtọ̀ náà ni pé kí ọ̀rọ̀bìnrin eléyìí kó tọ̀ sí lára, kó ọ̀rọ̀bìnrin eléyìí kó tọ̀ sí lára, kó ọ̀rọ̀bìnrin eléyìí kó tọ̀ sí lára. Eléyìí máa ń fa kádàrá sẹ́yìn ni.
Kó máa tafa kiri.
Bẹ́ẹ̀ni.
Àwọn tafàtafà.
Bẹ́ẹ̀ni. Ara ìtọ̀ náà tún nìyẹn.
Ó ti yé wọn.
Kò síbi tí ó lè tọ̀ sí.
Kò sóbìnrin tí ò lè bá sùn.
Bẹ́ẹ̀ni, ká má lórí afẹ́fẹ́, ká má bàa látọ́ náà ni.
Ẹ̀, kó lè yé wọn ni, kó lè tún yá wọn kan.
Èyí táwa ń sọ yìí, ẹlòmíì ó ti ní ilé iṣẹ́ ńlá, ó kọ̀ ní kó ń bẹ̀rẹ̀ sí padà sẹ́yìn ni. Ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí jẹ́, ó ti jẹ́ ní awì láwùjọ, ó kọ̀ nípa yóò kò wúlò ọ̀n fún un ní ìmọ̀. A máa ní ẹbẹ̀ òun yẹ̀ wò ń bí, ẹbẹ̀ òun yẹ̀ wò ń bí, nígbà tí ò mọ ibi tó ń gbé fẹsẹ̀ kọ. So níbi ká máa tọ̀ káàkiri tá a ṣàlàyé yẹn, ó ń fa àfàsẹ́yìn fún ọkùnrin, ó ń fa àfàsẹ́yìn fún obìnrin. Ibi tá à ń tọ̀ sí, ó lè ní àbàwọ́n. Ibi tí a ti ń tọ̀ títọ̀ jáde, òun náà lè ní àbàwọ́n. Then nílẹ̀ kejì, níbi ìtọ̀, ẹ rí i pé bí ìtọ̀ ṣe lágbára tó, ẹ lọ wo ẹranko kìnìún láàrin igbó, tó bá fẹ́ mú àwọn ẹranko tó kù, á wá tọ̀ yíká inú igbó yẹn. Gbogbo ẹranko tó bá tó wà láàrin ibẹ̀ yẹn tó mú, ó ti di ẹran ìjẹ fún kìnìún.
Dẹran jẹ.
Àwọn àgbàlagbà tó máa ń lò bẹ́ẹ̀ náà tó ti yé. Tó bá fẹ́ wó odidi ilé, wọ́n á ní kéèyàn jẹ àsèjẹ, àsèjẹ èyí tí wọ́n fi yínmíyínmí tí wọ́n fi sè. Tó ń tọ́ bá ti jẹ, tí wọ́n bá gbọ́ báyìí, tó bá tọ̀ sára lé ilé yẹn, á wó ni. Wọ́n fi ìtọ̀, wọ́n fi ń wó ilé, odindi ilé wọ́n á wó. Ṣùgbọ́n ìyẹn àṣírí kan lọ́dọ̀ àwọn àgbàlagbà ni.
Ìtọ̀ ní agbára púpọ̀.
Wọ́n ní tọ̀ màálù gan náà fúnra ẹ̀ bó ṣe wà wọn.
Oògùn ni.
Wọ́n lóògùn ni.
Ẹ wá wo ìtọ̀ màálù, ẹni pé torí àsìkò la ṣe mú ní ṣúkẹ́ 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 báyẹn. Ṣùgbọ́n nípa ìtọ̀ màálù, tí ọmọdé bá ní gìrì nígbà kéékèèké, wọ́n á mú ìtọ̀ màálù, ó ti wà pẹ̀lú álọ̀mù dúdú, wọ́n á ti lọ̀, wọ́n máa fi ń ṣe oògùn ojú iná. Àwọn tó bá gbé lábúlé, wọ́n á mọ tí mò ń sọ yìí.
Wọ́n wí bẹ́ẹ̀.
Nínú oògùn ojú iná yẹn, wọ́n á ti fi kọ́ ìtọ̀ màálù àti álọ̀mù dúdú, òun náà fi ń ṣe níwọ̀nba. Tọ́mọ ike wọ́n pè ní máàkù, wọ́n tún pè ní máàkù ní Ìjẹ̀bú, wọ́n pè ní oògùn ojú iná ní àwọn bíi ìlú òkè. Ọmọ kéékèèké tó bá ti ní gìrì, tó bá ti bu kékeré fún ẹ̀kan lóṣù ló máa ń fún ọmọ yẹn, á bì inú àfúyẹ́. Eléyìí kò ní jẹ́ kí wọ́n máa ní àìsàn gìrì. Ẹ rí i pé èèyàn ò dẹ̀ kọ́ mọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sì bẹ́ẹ̀ lò, ṣùgbọ́n tó wọ́n ti bẹ̀rẹ̀ sí ní convulsion, èyí tẹ̀ ń gbọ́ mi ńlé, ẹ gbìyànjú kẹ́ ẹ wá ìtọ̀ màálù àti álọ̀mù dúdú. Tá bá ti lọ níwọ̀nba díẹ̀ sínú ẹ̀, á gbé sójú iná, á wà níbẹ̀, kò kí ń bàjẹ́. Ó dáa fún ọmọ kéékèèké, kì í jẹ́ kí ọmọ kékeré ó ní àìsàn gìrì.
Ayé àtijọ́ náà máa ń ṣèyàn.
Ayé àtijọ́ ń ṣe, ayé àtijọ́ ń ṣe. Ṣùgbọ́n nísìnyí, àwọn èèyàn ti ní kí wọ́n má ṣe mọ́, àwọn sáyẹ̀nsì ní kí wọ́n má ṣe mọ́. Kí ló fà á ni pé àwọn màálù míì gan ní àìsàn tiwọn lára. Títí ń sìn, àwọn màálù míì ní àìsàn tiwọn lára.
Tá a sì lè mọ̀, a sì lè má mọ̀.
Tó yà lè mọ̀. So àwọn èèyàn ò ṣe irú àwọn, ṣùgbọ́n ní ayé àtijọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó wá ń padà lò ń sìn náà ni pé tí wọ́n bá mú ìtọ̀ ràkúnmí, ìtọ̀ ràkúnmí, tí ọmọ bá ní gìrì, a ní gbé mú, wọ́n máa fi pa lára ni.
ìtọ̀ ràkúnmí,
Wọ́n á fi pa lára pẹ̀lú iṣu dandan. Wọ́n máa rẹ́ iṣu dandan, wọ́n ń pe egbò kan ní iṣu dandan. Wọ́n máa rẹ́ pẹ̀lú ìtọ̀ ràkúnmí. Tó bá ti rẹ́ pẹ̀lú ìtọ̀ ràkúnmí yẹn, wọ́n máa fi pa ọmọ yẹn lára, ara ẹ̀ máa wálẹ̀ tó bá ní ìgbóná bíi measles, àbọ̀mọ́ ń dákú, àbí àwọn àmì kan tó ń pè ní spasm, táwọn onímọ̀ pé spasm tó máa ń sábà ṣe ọmọ kọ́mọ tó ní àìsàn wárápá. Spasm yẹn, ìgbà nípa tó sọ yẹn ní ọjọ́ mi nípa pé bó ṣe máa ń ṣe ọmọ. Ṣé tí ẹ máa bí ọmọ kékeré tó wá rí pé ọmọ kékeré yẹn akọ̀dé ṣe báyìí lẹ́ẹ̀kan náà, akọ̀dé ṣe báyìí lẹ́ẹ̀kan náà, títí yẹn ń sìn kéèyàn ti lọ ṣe test fún spasm ni, tó yẹ pé ó lè fà kọ́mọ yẹn padà ní àìsàn wárápá. Kí wọn àgbàlagbà máa ń ṣe ni pé ìtọ̀ ràkúnmí àti iṣu dandan, wọn àti rẹ́ wọn ní fún mú o, wọn kàn máa fi para wọn àfi sáà sí láwùjẹ, ẹ rí i pé ó máa káàmù ẹ̀ kí wọ́n ti ń sìn. So àwọn nípa ọ̀rọ̀ àǹfààní tó wà níbi ìtọ̀ nìyẹn. Then àǹfààní kejì tó wà níbi ìtọ̀, òun náà ni pé àwọn èèyàn tún máa ń lò ó láti fi pa oògùn. Ẹ rí tó bá rí ewé imí eṣú, tó bá fi rẹ́ pẹ̀lú ìtọ̀ fún ọjọ́ 7, a máa dé sínú agolo kan. Àwọn àgbà wọ́n máa ń dé sínú agolo kan, wọ́n á gbé pamọ́ síbì kan. Apàgùn ni. Kí ló ń jẹ́ apàgùn ni? Tó bá náà ló ń ka, tó bá náà ní olóńdè, wọ́n wá ní pé kéèyàn ó mú ìta rẹ̀ yẹn, wọ́n á ní kó mu díẹ̀ bẹ́ẹ̀ kó fi para, ara ẹ̀ á dẹ̀rọ̀. Kí n sọ incident kan, àwọn ẹ̀gbọ́n wa kan wà, wọ́n ti ṣaláìsí ńsìn, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ni wọ́n. Wọ́n máa ń ṣọ́ ibodè ní ìdí ìrókò ní bọ́dà. Àwọn ọlọ́pàá, àwọn ti jẹ́ ẹni tó yẹ pé tó bá délé wọ́n á lù, tó bá délé wọ́n á lù. Ẹ̀gbọ́n ọ̀gá ẹ̀gbọ́n ayé ọlọ́pàá ni. Nínú àwọn ní kọ́sítọ́ọ̀mù yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn jà, wọn tó ń ṣe fàyàwọ́, wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn jà. Bí ọ̀rọ̀ ṣe di ìjà nìyẹn, bí yẹn ṣe yọ nǹkan jáde nìyẹn, bó ṣe fi lu ìkan náà àwọn tó jẹ́ pàtó ẹgbẹ́ wọn nìyẹn. Nígbà tó lu ẹni ní kíní ẹ̀, bí bóyá ṣubú lulẹ̀ nìyẹn. Ẹ̀pọ̀ wọn ní fàyàwọ́, wọ́n dẹ̀ máa ń ní nǹkan oríṣiríṣi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó lu ẹni yìí, ẹ̀gbọ́n ayé ní ò bìlífì pé nǹkan kan wà tó lè fi lu yàn báyìí kí yàn dẹ̀ wò. Ó ní wọ́n wú ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Nígbà tó lu ẹni yẹn ní oògùn yẹn, ó bẹ̀rẹ̀ sí ní wú. Wọ́n gbé kọjá padà sí Kútọ́nù lọ́hùn. Ẹni tó lù sí sá lọ. Kí náà máa lò sí, kí náà máa lò sí. Wọ́n bẹ̀, ó ṣàbẹ̀ sí wú yẹn kígbe. Kò dé gbọ́dọ̀ wú débi àti ẹ̀, ó máa kú ni. Wọ́n bá fi di ọwọ́ ìrọ̀lẹ́ látàárọ̀, ó ti wú, kò lè sọ̀rọ̀ mọ́.
Káì.
Ẹ tó ti ń sọ pé ẹjọ́ ẹ gbà mí o, òun fẹ́ òde sọ pé gbà mí mọ́, kọ̀ dé lanu ń padé ni. Wọ́n wá padà lọ sí ìdílé ẹni tí ó fi nǹkan lù yẹn pé àwọn tí ẹ mú mọ́ nǹkan táwọn sì sílẹ̀ kó wá gbé nǹkan ẹ̀. Adékẹ́ni ṣe gbádùn. Ẹ̀wọ̀n àwọn agbófin tí àwọn ìjọba fi iṣẹ́ rán wọn, wọ́n á ṣe ju bọ́ ṣe rán wọn lọ. Wọ́n ti gba nǹkan lọ́wọ́ ẹni yẹn, wọ́n ní kó lọ mú wá lóde wàhálà. Wọ́n ní ẹ wò ń tà gbà lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ á gbé fún kó máa lọ.
Wá gbẹrù ẹ.
Àníkẹ́ ẹni yìí nǹkan kò gbọdọ̀ ṣe. Ìtọ̀ aláboyún náà fi tọ́jú ẹni tó fi gbádùn. Wọ́n ní kó wá aláboyún pé kó tọ̀ sí lẹ́nu. Nígbà tó tọ̀ sí lẹ́nu, ara ẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí dẹ̀rọ̀.
Lọ́gán.
Nígbà tó máa fi di ọwọ́ òru aago 12, ó ti gbádùn.
Kai, sáyẹ́ǹsì.
So nǹkan wà nínú ilẹ̀ Yorùbá Agbára wà níbi ìtọ̀, agbára wà níbi ìtọ̀. Níbi tí àwọn olóyìnbó gan sọ fún yín pé wọ́n sọ fún wa jẹ́ ká mọ̀ pé tó fẹ́ test ẹ̀kọ́ wo kí ló ń ṣe yàn lára, ìtọ̀ jẹ́ àkọ́kọ́.
Ó dáa, láti bẹ̀rùn ẹ wá já wò ó, ọ̀pọ̀ àwọn èèyàn ní ìṣòro ìtọ̀ yìí, ṣùgbọ́n tí wọ́n fi ń ṣe iṣu inú ẹ̀kú àràmọ́ra, wọn kì í sọ́ọ̀ta. Àwọn míì wà tó yẹ kó wọn ìṣọmọdé mọ́, wọ́n sì ń tọ̀ ara, wọ́n ìṣọmọ ọdún 5, wọ́n ìṣọmọ ọdún 3, wọ́n sì ń tọ̀ sára, ọmọ 20 ọdún sókè. Kí ló lè fa irú yẹn? Kí làwọn tí máa ń fà á?
Ká sọ nípa tó fà á, ká lè sọ nípa ọ̀nà àbáyọ ẹ̀. Ṣé rí tí ó máa ń fà á tó lè jẹ́ kó fẹ́ kí ẹ̀kọ́ máa tọ̀ lé ní pé àwọn kan àti pé láti brain ló ti wá ń wá, tó pé brain wọn ó lẹ. So tí brain wọn bá ti wá lẹ yẹn, wọ́n lè tọ̀ lé at any time. So ó wà lára ọmọ kékeré. Ọmọ kékeré yẹn tó bá tó age kan, ìtọ̀ yẹn ò ní wá mọ́, brain àti máa cover ẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì wà tó pé ń dàgbà sí, brain yẹn ò dàgbà sí, á sì máa tọ̀ ni. Ìyẹn jẹ́ àkọ́kọ́.
Ṣé apá abìkan nú ọpọlọ tó ń control ìtọ̀ nìyẹn ni?
Tó ń control bẹ̀ yẹn, so ó kò tètè kó dàgbà. So ó lè fà á. Àárẹ̀ ara, tí ẹ bá ní àìsàn stroke tó bá wọra, tó bá affect brain, ó lè fà á. Àwọn àìsàn míì tó bá ti affect brain, ó lè fà á kí àwọn máa dédé tọ̀ lé. Then àwọn nǹkan tó wá ń sábà fà náà ni pé ayé fi ń ṣèyàn. Tí wọ́n bá mú àkìrí pẹ̀lú àwọn ewé kan àti èso igi kan, wọ́n ń pè èso igi yẹn ní àdámọ́nítọ̀.
Ayé má ṣe wá.
Àdámọ́nítọ̀ yẹn náà a tún máa ń lò láti fi dá ìtọ̀, bọ̀ tó máa tún lò sí other side. Onígbà yẹn máa ṣe, onígbà tí yẹn máa já tó máa fi ṣe kéèyàn máa tọ̀ lé, onígbà tí yẹn máa já tó máa fi di pé kéèyàn máa tọ̀ mọ́. Wọ́n wá mú pẹ̀lú àkìrí yẹn, pẹ̀lú ìtọ̀ àkìrí. Tó bá ti ṣe tán, tó bá ti fi kàn yàn lára báyìí, wọ́n fi ń ṣèkà ni, ohun tó máa bẹ̀rẹ̀ sí máa tọ̀ lé. So wọ́n fi ń ṣèyàn pé kéèyàn máa tọ̀ lé. So kí wá ní ọ̀nà àbáyọ lórí ẹ̀? Ọ̀nà àbáyọ wà. Tí èèyàn bá dé sọ́dọ̀ tiwa, àá wò ní wípé ṣé ọmọ ìkéré ni tó sì ń tọ̀, tó yẹ pé brain ò sì ṣe, a máa fún ní nǹkan tó bẹ́ brain yẹn tó máa fi kún kẹ́kẹ́kẹ́, tẹ́yìn kò ní lè máa tọ̀ lé mọ́.
Tó máa boost iṣẹ́ brain yẹn.
tó máa boost ẹ̀, brain yẹn. Tó wá dẹ̀ pé ẹni tó yẹ pé tiẹ̀ wọ́n fi ṣe ni, àgbàlagbà ló bẹ̀rẹ̀ sí ní tọ̀ lé ni, á fún lẹ́rọ̀ tó fi ṣe yẹn, á bẹ̀rẹ̀ sí máa tọ̀ lé. Ẹni tó yẹ pé àárẹ̀ wá ní tiẹ̀, bó ní àìsàn brain tí stroke ti affect brain ẹ̀ ni o, àbí ó ti weak ni o, àbí bladder ẹ̀ ló weak ni o, á fún lóògùn tó máa jẹ́ kí ìtọ̀ yẹn ó dúró. Tó yẹ pé àwọn olóyìnbó tó pè kọ́ ní incontinence kan náà pè yẹn, tó yẹ pé èèyàn fẹ́ tọ̀ kò lè control ẹ̀, ó fẹ́ lọ tọ̀ ńbẹ̀ yẹn sí, kó tó débẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí tọ̀ sára. Àgbà máa ń fà yẹn náà, àárẹ̀ máa ń fà yẹn náà. Ó mọ̀ pé tọ̀ gbọ́n o, bọ̀ kó tó débi lè tọ̀, ìtọ̀ ti ń jábọ́ ní ṣòkòtò ẹ̀. Pàtó wá débi lè tọ̀, wọn bá díẹ̀ ló tọ̀, àwọn oògùn ẹ̀ wà. Ṣùgbọ́n tí ẹ bá ń wọ 30, 40, 50, àbí ìyàwó tá a ṣẹ̀ṣẹ̀ gbé sílé, wọ́n tún fi ń bá obìnrin náà wí.
Ó mà ṣe o.
Àwọn àgbàlagbà, tí èèyàn bá fẹ́ fẹ́ obìnrin láyé àtijọ́, ẹni pé obìnrin ò pọ̀ ńgbà yẹn, kò dàbí ìsìn tó yẹ pé tó wá fẹ́ lè tó bá gbà wá fẹ́ mi.
Bẹ́ẹ̀ni, obìnrin ti
Ṣùgbọ́n èyí tó yẹ fẹ́ yẹn gan, àwọn ọmọ mi yẹn ti ń bẹ tọrọ ẹ lẹ̀ nígbà tó wà kékeré. Nígbà tó wá gbọ́n, tó wá wò pé à mi lè fẹ́ bọ̀dá alágbájá, bọ̀dá alágbájá tó lóun ò lè fẹ́ yẹn, ó ní àwọn nǹkan tó máa ń ṣe táwọn ní ó dà kó burú, ò fẹ́ mi, tó bá délé ọkọ wa máa tọ̀ lé ni, á dẹ̀ máa tọ̀ lé. So àwọn nǹkan báyẹn tó bá wá fi ṣe wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ lé, àwọn oògùn tó dájú wà tó yẹ pé ń tọ̀ wọn ò ní tọ̀ lé mọ́.
Ìwà burúkú.
Tó ti yẹ sìn ẹ̀ ẹ̀ ibi tí múdè wà, ibẹ̀ náà ni túdè wà.
Ibi wọ́n pa ọ́ wà ni wọ́n là ọ́ wà.
Wọ́n là wà. So ní iléeṣẹ́ Aládò ń tà ń ṣe náà ni àwa fi ń túyàn lẹ̀ ni. Mò ń sọ nípa pé àwọn ìwúlò ìpè kan ní lágbájá máa tọ̀, lágbájá máa tọ̀ lé tó Ọlọ́run fún wa ní Áfíríkà, ó ní ìwúlò tiẹ̀, kí ìwúlò ó dẹ̀ ní àbùkù tiẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń fẹ́ lò láti fi ṣe agbára ni. Ṣùgbọ́n ètò ìdájọ́ ni pé ẹni tó bá rí irú ẹ̀ kó pe iléeṣẹ́ wa pẹ̀lú ògo Ọlọ́run, ewé àti egbò, òun tọ̀ yóò lálàáfíà, yóò kò ní yé máa tọ̀ lé mọ́. Níbi ìtọ̀ ká máa tọ̀ lé nìyẹn. Ṣàmì tí ẹ sẹ níbi kí ìwọ máa tọ̀ lé tá à ń sọ yìí, àbùkù tó ń kó bára pọ̀. Ẹ rí pẹ́ lómi tó bá lọ sọ́dọ̀ ẹnìkan níbo ẹni kó sún mi ń sún bí ẹni kí n máa lọ́lé mi, mi ń sùn ta, ó mọ̀ pé tó ń bá sùn bẹ̀, ó ṣeé ṣe kóun padà tọ̀. Aburú ni. So ìwọ tó o bá rí irú eléyìí lẹ́gbẹ̀ẹ́, má bora ẹ pa, má bora ẹ pa. Ọ̀nà tí wọ́n ń gbà tó gbà fi kó báyàn ni mo sọ lọ́nà mẹ́ta yẹn. Brain máa ń fà tó bá weak, àárẹ̀ ara máa ń fà tó bá weak, àwọn tó dẹ̀ gbọ́n ju ni ló fi ń bá ní wí.
Ọjọ́ ogbó.
Ọjọ́ ogbó máa ń fà á.
Ó dèjì, bí ẹ bá darúgbó náà máa ń fà á.
Ó máa ń fà á. So nípa báyìí, tí ẹ bá ti wá rí pé òun kàn déédéé bẹ̀rẹ̀ sí ní tọ̀ lé, Kó gbìyànjú kó pe àwọn onímọ̀ ká bá kán bá wá ọ̀nà àbáyọ lórí ẹ̀, nítorí pé Ọlọ́run tó ṣe kí ọ̀tún náà ló ṣe òsì. Sọ nípa títọ̀ ilé nìyẹn. Then àwọn àgbàlagbà, wọ́n wá àṣírí tó pọ̀ tó yẹ pé àwa tí a jẹ́ ọ̀mọ̀wé àbá tá a ní ọ̀làjú díẹ̀ tá à ń fojú rí náà, òun náà ni pé ká gbìyànjú ká ṣe àwọn nǹkan tó yẹ pé tó bá tiẹ̀ ṣaburú fún yàn tí ò ní ràn yàn. Ṣé ẹ rí pé ẹni tó ṣe mọ́tò, mọ́tò lè pa? Ṣùgbọ́n ẹni tó ṣe adájú náà ni pé àwọn nǹkan ìṣọ́ra, tẹ́nìkan bá na nǹkan báyìí kó má ràn yàn, tí yàn bá tẹ̀ nǹkan báyìí mọ́lẹ̀, nítorí pé èmi lè fẹ́ rí inú ẹ̀. Ẹni tá a ní gbọ́dọ̀ má tọ̀ sí, ajá bá tọ̀ sí, ó lè má mọ̀. Ẹni bá pé ọ tẹ̀ nǹkan, ọ wẹ nǹkan kúrò lórí ẹnìkan ni ọ wẹ̀ lẹ̀ fún báyìí, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́lẹ̀, so ó lè ṣàkóbá fún àwọn púpọ̀ nǹkan. Ó máa ń jẹ́ pé àfọ́fà àwa èèyàn ló máa ń pọ̀ nú ẹ̀. Àfọ́fà àwa èèyàn ló máa ń pọ̀. Mo ti sọ ńgbà kan rí níbi àwọn ètò wa pé ọ̀nà tí àìsàn máa ń gbà wá, ọ̀nà tí àìsàn máa ń gbà wá ó póríṣiríṣi. Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni àìka àlàáfíà kún. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn àgbàlagbà tó máa ń dàyàn láàmú. Ẹlẹ́ẹ̀kẹta náà ni àfọ́fà. Kí n sọ ìtàn kan nípa pé ẹni tí ọmọ ẹ̀ ní àìsàn wárápá. Ẹni tí ọmọ ẹ̀ ní àìsàn wárápá yìí, àfọ́fà ló fi kó bọ́ ọmọ tiẹ̀.
Lọ́nà wo?
Nígbà tó ó nígbà ó fẹ́ ẹni tó ní ọlá dáadáa, ẹni tó láì ó fẹ́ kó bímọ fóun. Kò wá bímọ fóun tán, wọ́n bẹ̀rẹ̀ sí lọ káàkiri, wọ́n lọ káàkiri, wọ́n lọ káàkiri. Ó wá dé ọ̀dọ̀ ẹnìkan tó lòun máa tọ́jú ẹ̀. Ìyẹn ṣe àwọn, ó ṣe àwọn oògùn fún. Nígbà tó ṣe àwọn oògùn fún òun àtẹnìyẹn tó wà nà ọ̀yànra wọn lọ́rẹ̀ẹ́.
Ẹni tó ń wọ́ ọmọ àti babaláwo
Ẹ ọ̀dọ̀ ẹni tó lọ tó lọ bá lọ́hùn, wọ́n yẹra wọn lọ́rẹ̀ẹ́.
Wọ́n bára wọn ṣe.
Wọ́n bára wọn sùn. Bó ṣe lóyún nìyẹn. Nígbà tó wá lóyún, ọkọ tó lè fẹ́ ọlọ́lá ni, ó bá gbóyún wá fún ọkọ ẹ̀.
Ó gbóyún babaláwo wá fọ́kọ.
Ó gbé fáfọkọ. Nígbà tó gbé afọ́dọ́ sọ́dọ̀ ọkọ, inú ọkọ dùn pé òun ti lóyún, Ọlọ́run ti gbàdúrà wọn, ọmọ wọn bímọ. Kò pé ọdún 2, ọmọ bẹ̀rẹ̀ sí ní àìsàn wárápá nìyẹn. Ó bá ń ṣubú ló bá ń watọ́ lẹ́nu, ọmọ bá ń ṣubú ó bá ń watọ́ lẹ́nu. Ọkùnrin wá ní pé ah, òun ní owó, wọn á tọ́jú ọmọdé. Ó gbé káàkiri, wọ́n gbé kiri, wọ́n gbé kiri, wọ́n gbé kiri. Nígbà tí ọmọ yìí ò gbádùn, nígbà tí wọ́n wá pé ọmọ ọdún 13, wọ́n wá sọ́dọ̀ wa nílẹ̀ Bàrìbá. A wà ní inú ààfin Àpákídàbàrà ní Paraku lọ́dún tí mo sọ yìí. A wà níbẹ̀, that was 2020, I mean, year 2000. Wọ́n gbé ọmọ yìí wá, adẹ̀rí kẹ̀kẹ́ tó ṣiṣẹ́ fẹ́yàn tó bá ti jẹ́ iṣẹ́ tó bá jẹ mọ́ bẹ́ẹ̀, á kọ́kọ́ ṣe ìwádìí. Ó ní bá a ṣe máa ń ṣèwádìí tiwa.
Àyẹ̀wò.
Á ṣàyẹ̀wò.
Pẹ̀lú ojú inú.
Pẹ̀lú ojú inú. Nígbà tó gbé ọmọ yẹn wá tá a ṣàyẹ̀wò ojú inú, a ní pé ìwọ ìyá yìí ló ń ṣe ọmọ yìí, but ọkọ ìwọ bọ́tà kí n ráyè ṣàlàyé fún ìyàwó ẹ̀. Ọkọ ní má jẹ́ kọ́kọ́ mi bọ́tà, àjọ close rẹ sọ tó bá fà á náà, ká yanjú àti náwó tipẹ́tipẹ́. Mo ní ká sọ ó dà kò burú. Ìwọ ló jẹ́ kọ́mọdé wò lálàáfíà. Ọmọ tó gbé fọ́kọ yìí, ọkọ kọ́ ló ní. Ẹni tó dẹ̀ ní ọmọ yìí nílé wọn, ọmọ wọn kì í sùn ta. Tó bá ti sùn ta, yóò ní àìsàn wárápá ni.
Ṣó wá gbà?
Kó gbàkẹ́, ó bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ah, bàbá aládò, irọ́ lẹ pé wọ́n mi, irọ́ lẹ pé mo ní à kì í pé òkè tó wáyé pé tó àdé lọ sí wà káfáyé lẹ́la ní onírọ́. Wọn bá lọ, àwọn méjì ṣàfara wọn lọ lọ. Nígbà tó wá di àdájí ìjọ́ kejì, ó jí dé.
Lónìí kan.
Ó nìkan, ó ní kóun sòdodo. Nígbà táwọn ń wọ́ ọmọ, ibi táwọn ń lọ, ẹni ẹ̀ bóun náà ṣe pọ̀, bóun náà ṣe bí wọn báyìí, ó ní pé ah, ọpẹ́ ọkọ tó ń kú wa náà nìyẹn, wà bí fọkọ òun. Mo ní tó máa ṣe ń sìn ni pé kọ́mọ yẹn tó lè lálàáfíà, wàá dá ọmọ yẹn padà sọ́dọ̀ Bàbá tó bí ọmọ.
bàbá tó ní.
Ó ní ah, kò lè ṣeé ṣe. Mo ní kò fẹ́ kó lálàáfíà nìyẹn. Nígbà tó yá, wọ́n fà títí, wọ́n fà padà, wọ́n padà, ọkọ tún padà wá fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ó wá dá ọmọ yẹn padà sọ́dọ̀ onítọ̀hún. Ọmọ yẹn ó dẹ̀ ní àlàáfíà.
Wàhálà.
Bọ́mọ yẹn ṣe ní àlàáfíà ni. So nípa báyìí, ìmọ̀ wà nínú ilẹ̀ Yorùbá, ìmọ̀ wà lọ́dọ̀ àwọn tó ń jogún ẹ̀ fún tètè. Ọlọ́run fún wa ń ṣe púpọ̀ púpọ̀. Ìwọ tó bá rí ní pé ó rú ẹ ní ojú, pẹ̀lú ògo Ọlọ́run bá ní, a máa dúpẹ́ f'Elédùmarè lórí ẹ̀ nípa àwọn àṣírí tó wà nínú ilẹ̀ Yorùbá nìyẹn.
Ah, àwọn èèyàn ti kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lè kẹ́kọ̀ọ́ púpọ̀. Ẹ̀yìn àti ẹ̀tún ti gbọ́ nípa ìtọ̀ pé èèyàn ò gbọ́dọ̀ kàn mọ́ ara ìwà ìmọ́tótó náà sì ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ń pè nǹkan kan ní indiscriminate, kéèyàn kan máa tọ̀ káàkiri, pé kò dáa bẹ́ẹ̀.
Máa tọ̀ kiri.
Kéèyàn ṣùgbọ́n náà, bó o lèèyàn ṣe gbọ́dọ̀ pa ìtọ̀ mọ́ra tó?
Ah, yes, ṣe rí Ìbéèrè rẹ lẹ bèrè yẹn o.
Pé èèyàn ń lọ nínú ìrìn àjò tó wá gbọ̀n yàn.
Ìbéèrè rẹ lẹ bèrè yẹn o. Ṣé ẹni tí èèyàn máa ń lọ sí ìrìn àjò tí ìtọ̀ bá ń gbọ̀n, kó gbìyànjú kó ní pé ó bẹ ní mọ́tò pé jọ jẹ́ ń tọ̀, nítorí pé púpọ̀ àwọn tó ní àìsàn ìsétọ̀ lónìí, nítorí pé wọ́n máa ń pa ìtọ̀ mọ́ra jù ni. Ṣé ti ń sìn? Àwọn kan tó wà tó pé wọ́n ti wá di pé wọ́n tún lè control ìtọ̀ mọ́, wọ́n tún máa ń pa ìtọ̀ mọ́ra jù ni. Kí ló fà á ni pé ìtọ̀ tá à ń tọ̀ yìí, inú agbẹ̀dù kan ló wà, ó wà ní bíi valve.
Ìyẹn bladder.
Inú bladder ló ń wà. So ó wà ní valve. Ṣé ní valve yẹn ni tó yẹ pé tí a fẹ́ tọ̀, sense àkọ́tọ̀ pé kó ra sí, àkànra sí, èyí á dẹ̀ tọ̀. Tí a bá ní pé ó tẹ̀mí ìtọ̀ mọ́, á dẹ̀ pàdé. So tí a bá jẹ́ ní tó yẹ pé ìtọ̀ wa ń gbọ̀n, á kàn máa tẹ valve yẹn, á máa tẹ̀ mọ́ bẹ̀ pé má ṣì, má ti ṣì, má ti ṣì. Tó bá ti ṣe bẹ́ẹ̀, valve yẹn ó lè weak. Tó bá ti wá weak, tí ìtọ̀ bá gbọ̀n yàn gbà míì, kò lè protect ẹ̀ mọ́, á ti fa infection. Then tí a bá tó wá jẹ́ pé ó tún pàtọ̀ mọ́ra jù, ó lè fà á kéèyàn ó ní ìsétọ̀. Ẹ̀rọ àwòsítọ̀ bá pọ̀ jù nínú, tó bá ti kún, tí a fẹ́ tọ̀, kò ní sáré jáde lẹ́ẹ̀kan náà, á máa jáde díẹ̀ díẹ̀, ìsétọ̀ ti ń bọ̀ nìyẹn. So kò dáa fẹ́yàn kéèyàn máa pa ìtọ̀ mọ́ra jù. Títọ̀ bá ti ń gbọ̀yàn, kéèyàn ó gbìyànjú kó lọ tọ̀. Títọ̀ bá tó wá pẹ́ lára, ó lè fa infection, because ẹ lọ wo ìtọ̀ tó bá tọ̀ ìsọ̀ sínú abọ́ yìí ń sìn, tó wà ń bẹ̀ kó tó tó gbà kó òórùn ẹ̀ ò ní dáa mọ́.
Bẹ́ẹ̀ni.
Á ti máa Á ti máa rùn.
Kọ́lù ẹ̀gọ́ tún change.
Òórùn tó mú yẹn tó bá ti ń pọ̀ lára, ó lè fa infection síyàn lára. So ìtọ̀ ò ṣeé fi ṣe yẹ̀yẹ́.
Fa àìsàn.
Èèyàn ò gbọ́dọ̀ má tọ̀, èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ tọ̀ jù, èèyàn ò gbọ́dọ̀ bá ti orí tọ̀tọ̀.
Èèyàn sì tún gbọ́dọ̀ tọ̀ síbi tí ò yẹ.
Bẹ́ẹ̀ ni, síbi tí ò yẹ.
Ọ̀rọ̀ yẹn gba àkíyèsí.
Ẹlòmíì dẹ̀ máa sunkún pé àmì ò tiẹ̀ rí tọ̀tọ̀, ẹlòmíì dẹ̀ sunkún pé ó ti ń pọ̀ jù. So ó jẹ́ sí pé ó ní láti wà ní ìwọ̀ntúnwọ̀nsì, kéèyàn ó lè jẹ́ onímọ́tótó lórí ẹ̀. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ tọ̀ síbi tí ò tọ́, kí n gbọ́dọ̀ tọ̀ síbẹ̀.
Ẹlòmíì àmọ́ pé bóun ṣe ń mumi lòun ṣe ń tọ̀, pé bóun bá mumi kọ́ọ̀bù kan ní ìsìn, tí ó bá tó ìṣẹ́jú 5, òun lọ tọ̀ kọ́ọ̀bù kan. Ṣé ìyẹn náà dà bẹ́ẹ̀?
Yes, of course. Bí ẹ bá ṣe mumi tó náà ló ṣe máa tọ̀ tó, tí ò bá ti sí nínú oòrùn. Nísìnyí, kí ẹ máa ṣiṣẹ́, kó máa làágùn, kó máa làágùn, ṣe pé omi tí èèyàn mu yẹn á máa jáde sára. Bọ́lá ti pé èèyàn ìtọ̀ téèyàn, omi téèyàn mu ó ń pọ̀ ju ìtọ̀ téèyàn ń tọ̀ lọ, wàhálà ti dé.
Tómi téèyàn mu.
Ó ti pọ̀ ju ìtọ̀ téèyàn, ó ìtọ̀ ti pọ̀ jù lọ.
Ok, títọ̀ bá pọ̀ ju omi téèyàn mu lọ.
Ó ti pọ̀ ju ẹ.
Èèyàn mu kọ́ọ̀bù kan.
Ó wá tọ̀ kọ́ọ̀bù
Ó wá tọ̀ kọ́ọ̀bù 2. Ó ti ní problem.
Ó ti ní àtọ̀gbẹ nìyẹn. Àtọ̀gbẹ tó ń wà.
Àtọ̀gbẹ.
Kí Àìsàn burúkú á máa tọ̀, but omi ara ló ń tọ̀ dànù.
Àìsàn burúkú kan tó nù.
Bó ṣe wá ń tọ̀ yẹn, á máa lean, á máa lose weight. Àtọ̀gbẹ.
Kí ni tó ń fa àìsàn wọn?
Prostate lè fà. Diabetes lè fà.
Prostate, ṣé enlargement ni àbí cancer?
Prostate enlargement náà ló máa kọ́ ṣẹlẹ̀. Tó bá tó wá pẹ́ ló máa di prostate cancer. Títí ń sìn. Then diabetes náà, yà á máa tọ̀ omi ara dànù, á máa ro, á máa gbẹ. So àwọn kan báyẹn lè fà. Then infection náà lè fà. Títí ń sìn. So.
Àwọn oògùn yín rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ já mọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni, a ní àwọn oògùn oríṣiríṣi tí a ti ṣe kalẹ̀ tá a lè gba òǹtẹ̀ ìjọba lé lórí. Ẹ wo Lego mixture yìí, oògùn tó ń polówó ara ẹ̀ ni. Àwọn West ní Canada, wọ́n ti ń bá wa tà ń bẹ̀ báyìí lọ́wọ́ báyìí. Tó yẹ pé àwọn company kan wọ́n market ẹ̀ ní Canada lọ́wọ́ báyìí. Lego herbal mixture, ó máa ń ṣiṣẹ́ fún fífọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀, blood purifier ni, blood thinner ni, fún àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ wọn máa ń dì tó lè dé padà fa stroke. So blood purifier ni Lego herbal mixture. Ó wà ní Indianapolis, ẹ máa rà lọ́dọ̀ Yahoo Skonto ní Indianapolis. Àwọn bá wa tà, àwọn bá wa distribute ẹ̀ ń bẹ̀. Tí ẹ bá lọ sí New York, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀. Ó wà ní England lọ́dọ̀ ní Alpha and Omega, ó wà ń bẹ̀, ó wà ní Manchester, ó wà ní Nàìjíríà káàkiri, ní chemist káàkiri Nàìjíríà. A ti gba òǹtẹ̀ ìjọba sí Lego herbal mixture. Ó dáa púpọ̀ ní tó bá ní àìsàn iṣan ara, ara gbígbọ̀n àbí iṣan ara tí ẹ̀jẹ̀ bẹ̀ ò move dáadáa, Lego herbal mixture àwa la ṣe, ó dáa púpọ̀. A tún ṣe Hemotrit tó jẹ́ ó máa ń boost immune system nínú blood. Hemotrit ó dáa fún àgbàlagbà, ó dáa fún ọmọ kékeré, àgàgà àwọn tó yẹ pé nínú ẹ̀jẹ̀ wọn, wọ́n ti ní sign pé àwọn cancer cell wà nínú ẹ̀. Tí a bá ń lo Hemotrit, yóò yanjú ẹ̀, ó dẹ̀ boost immune system. Àwa náà ni a ṣe yẹn.
Pé ó máa ń gbàyàn kúrò lọ́wọ́ àìsàn jẹjẹrẹ, cancer.
Bẹ́ẹ̀ ni, a ṣe peace ulcer tó dáa fún ulcer. Tí ẹ bá ti ní ulcer tó yẹ pé àwọn gastric ulcer tó yẹ pé ó wá ń jẹ́ kí inú máa ta, ó dà bó fẹ́ légbò inú, ó dáa púpọ̀ fún.
Ọgbẹ́ inú.
Ọgbẹ́ inú, ó dáa púpọ̀ fún. A ṣe Holy Root Vision Powder tó ń ṣiṣẹ́ fún àìsàn ojú. Eléyìí là ń pè ní ojú ẹ̀dán, àwọn àbáwá náà pè ní ojú ẹ̀dán.
Tí a bá lè lò wọn lójú ń tọ̀wọ́ ní fọ́n tó pé ojú ẹ̀dọ̀ kì í fọ́. Holy Root Vision Powder, ojú ń wò bàìbàì ni, ojú ń ṣú ni, àbí nǹkan ń gúnyàn lójú, kó gbìyànjú kéèyàn ní Holy Root Vision Powder.
Báwo ni ó ṣe lo eléyìí?
Ẹ ṣíbí kékeré rẹ̀ a máa lò láàárọ̀ tóòrùn bá ti mú tàbí lálẹ́ tóòrùn bá ti lọ.
Kí lèyàn ó lò fún? Bó lèyàn ó ṣe lò?
Lẹ́ẹ̀kan lójúmọ́. Ṣíbí kékeré pẹ̀lẹ́kọ̀ ni.
Ẹ̀yìn yóò fọkọ̀ mu.
Bẹ́ẹ̀ ni, ṣíbí kékeré pẹ̀lẹ́kọ̀ àbógì, bí ẹ̀ ṣe máa lò nìyẹn.
Ṣé ẹ lè lò pẹ̀lú àwọn custard?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ custard, bẹ́ẹ̀ ni, èèyàn lè lò pẹ̀lú ẹ̀.
Ẹ̀wọ̀n káwọn custard míì tí yóò ti ní mílìkì, yóò ti ní ṣúgà.
Èèyàn lè lò pẹ̀lú ẹ̀.
Kò sí ṣòro.
N táwọn àgbàlagbà fi ń ṣe ń lo àwọn oògùn báyìí pẹ̀lú ẹ̀kọ́ ni pé powder ni kó má bàa máa kó sínú windpipe. Wọ́n á ní kí èèyàn mix ẹ̀ pẹ̀lú láti lè ṣe pọ̀. Tí èèyàn bá lò ó dáa púpọ̀. Èèyàn lè lò pẹ̀lú custard tàbí oats. A ní sàgbàdéwé fún àwọn àgbàlagbà. Ẹ rí àgbàlagbà míì, ara ti ń weak, kò lè bóbìnrin ṣe dáadáa mọ́. Ilé ìsàgbàdéwé ó dáa fóbìnrin pàápàá tọ́pẹ́ ti ń weak, tó pé ara ti ń weak, tí a bẹ̀rẹ̀ sí ní lò á sọ àgbàdé ewé ni. Àwọn ìbàrìbá, sàgbàdéwé oògùn àwọn ìbàrìbá ni. Ẹ rí àwọn ìbàrìbá, iṣẹ́ méjì ni wọ́n máa ń ṣe, bí kan da màálù àbí kan wá iṣẹ́ ní oko, iṣẹ́ àgbẹ̀. Tí àgbàlagbà, tí àgbà ìbàrìbá bá wọ 100 ọdún, ẹ rí pé a sì máa lọ sóko, á tún níyàwó kékeré, wọ́n máa rìn wàṣàwàṣà nínú oko tiwọn ni, nítorí pé àìsàn ẹsẹ̀ kì í dà wọ́n láàmú. Àwọn máa ń rìn rìn láti bẹ̀rẹ̀ kí wọ́n kó ní Abẹ́òkúta yìí kó ló fẹ́ lọ dáko ní Ṣàgámù. Tó ti yé, wọ́n lè dá màálù láti ibà yìí kọ́nà fẹ́ lọ sí Ìjẹ̀bú Òde, wọ́n á dà lọ, wọ́n á dẹ̀ tún dà á padà bọ̀.
Pẹ̀lú ẹsẹ̀.
Pẹ̀lú ẹsẹ̀. Sàgbàdéwé ni wọ́n máa ń lò, nítorí pé tí ó fi wà nínú ògùn sàgbàdéwé ni pé àwọn àtàpàkò kan wà bẹ́ẹ̀ tí ó wà lára ẹsẹ̀ ẹṣin àti màálù tó pẹ̀lú tá a fi ṣe. So àṣírí nìyẹn.
Àwọn Àtàpàkò ẹṣin àti tí màálù.
Àbá àti sábà sọ jáde. Àtàpàkò ẹṣin Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ń dà yẹn láàmú. Èyí tá a mú dání là ń pè ní Joy Woman. Ó dáa fún obìnrin tó bá ń bẹ lọ́hùn fún ọmọ. Ó dáa fún obìnrin tó bá ní àwọn fallopian tube blockages àbí ẹni tó bá ní ìjú. Kí ló máa ń ṣe ni pé ó máa ń tú gbogbo àwọn ìjẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí kì í jẹ́ kóbìnrin ó lóyún, àbí tóbìnrin bá ní àìsàn ìjú tí ò tí ì tóbi púpọ̀. Joy Woman aṣẹ́ ló ní capsule tí à ń bẹ̀rẹ̀ sí ní lò ó. Ní tó máa ń ṣe lára náà ni pé gbogbo àwọn tó bá jẹ́ nǹkan ìjú yẹn, ó máa yọ ọ́. Á jẹ́ kó yàn máa lọ sí toilet. Ẹlòmíì tó bá lò ó lè lóun ń bì, ṣùgbọ́n gbogbo nǹkan yẹn ló máa kó lára ẹ̀, á yọ pátá. Joy Woman fóbìnrin tó wà ń bẹ lọ́wọ́. Ilé iṣẹ́ aláṣẹ ó wà ní Indianapolis, ó wà ní New York, ó wà lamẹ́ríkà. Ẹ máa ríra ń bẹ. Àwọn àdírẹ́sì wa náà lè máa kọjá lórí screen yẹn.
Ṣó ti wà ní Canada náà?
Ó wà ní Canada.
Ilé iṣẹ́ tó ń bá yín táwọn.
Ilé iṣẹ́ yẹn, Bẹ́ẹ̀ ni, ó ti wà ní Canada báyẹn. Àwa ní pílà òpómúléró. Ẹ rí i pé kò dáa kí ọkùnrin má wà lákọ ní gbogbo ìgbà. Mo máa ń sọ nípa òpómúléró. Tí ọkùnrin bá ní òpómúléró, ẹ rí i pé ilé ẹ̀ ò ní dàrú.
Lákọ ni mo wà bíbọn o.
Bí ìbọn Lákọ ni.
Ibà.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo ilé ìbò míì, ẹ máa rí ọkọ àtìyàwó wọn máa jà. Tó máa pè pé làwọn kí ló fàjà, wọn ò ní rẹ́jọ́ rò.
Ẹ sì ní kùnsínú.
Wọ́n ní ọ̀dẹ̀ ń jà.
Ìkùnsínú yẹ kùn ta, kí ló ṣẹlẹ̀?
Wọn ò ní sọ ohun tó ṣẹlẹ̀. Tíyàwó wa ní pé kóun rojọ́, á ní mi ò lè jẹ́ bí wọ́n ẹbí wọ́n.
Inú náà kùn sí.
Ohun tó máa ń fa wàhálà rẹ̀, tó máa yanjú ẹ̀ rẹ̀ òpómúléró.
Wọ́n máa ń tán ṣe.
Tí ọkùnrin bá wà ní akọ bí ìbọn, obìnrin á nífẹ̀ẹ́. Wàá ṣe ẹ̀tọ́ ẹ̀ láàárọ̀, wàá ṣe ẹ̀tọ́ ẹ̀ lálẹ́, pàápàá tó bá pè é lọ́sàn-án, wàá rẹ̀ tọ́ ẹ̀ ṣe.
Wọ́n nínú obìnrin ó kàn máa dùn ní sẹ̀kẹ̀.
Àá kàn máa dùn ní. Ẹ lọ wọlé ibòmí, obìnrin mi kì í béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀ nígbà tó bá ti ń ṣe ẹ̀tọ́ ẹ̀ déédéé. Tí ẹ bá ní òpómúléró, á máa lò pẹ̀lú ẹ̀kan náà ni, ó máa jẹ́ kí ọkùnrin ó wà dáadáa. Àwọn ọkùnrin míì, ìkìlọ̀ tí wọ́n fi sọ́wọ́ èèyàn ni pé tó máa lọ lo drug láti súnmọ́ obìnrin, ẹlòmíì lo Viagra, ẹlòmíì á sildenafil, oríṣiríṣi tó máa ń lò bẹ́ẹ̀ yẹn.
Viagra.
Ó burú púpọ̀. Ìgbà tó bá yá, ẹ̀rẹ́ pé ẹlòmíì tó bá ń súnmọ́ ọkùnrin, tó bá ń súnmọ́ obìnrin báyìí, ara ẹ̀ á dẹ̀ máa gbọ̀n. Stroke ń bọ̀ nìyẹn o.
Tó bá ti pẹ́, ara ọkùnrin ń gbọ̀n.
Ọkùnrin ń gbọ́ ti lo drug Lórí obìnrin.
lórí obìnrin.
Ẹlòmíì ara ẹ̀, ọwọ́ lè máa gbọ̀n, ẹsẹ̀ kan lè máa gbọ̀n. Stroke ń bọ̀ nìyẹn. So ẹ má ṣọ́ra, òpómúléró ni kẹ́ ẹ máa lò, èyí tí ó jáde láti iléeṣẹ́ Bàbá Aládò. Àwọn táwọn bàbá tí wàá ń lò rèé. Nígbà tó ń wọ 120 years, wọ́n tún fẹ́ ìyàwó kékeré, ìyàwó kékeré yẹn tún bímọ fún wọn.
Ọkùnrin làdá.
Pílà òpómúléró.
Òpómúléró.
Ó dáa púpọ̀. So kí ẹ wá lè bóbìnrin ṣe nìkan ò ní kéèyàn ò fóbìnrin lóyún. Ẹlòmíì lè ṣe dáadáa, á kí obìnrin mọ́lẹ̀, á kú mọ́lẹ̀, bọ́ síbẹ̀síbẹ̀ á kó jìgìjì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò lóyún, àfi kó ní spermine pẹ̀lú ẹ̀.
Á gbó jìgìjìgì.
Spermine, ṣé rí spermine, ó máa ń jẹ́ kí àtọ̀, ó máa ń jẹ́ kí ó kí ni, ó máa ń jẹ́ kí ẹyin ibẹ̀ ó kún. Ṣé rí àtọ̀ ọkùnrin, ibi wórópọ̀n méjì tó ti gbé ń jáde tí à ń pè ní testosterone àti estrogen, méjèèjì yẹn ló papọ̀ sínú nǹkan ọmọkùnrin tó fi lè fóbìnrin lóyún. But ètò jẹ́ testosterone yẹn tó yẹ kó ní ẹyin yẹn kò wá sí òun la fi ṣe eléyìí. Wọ́n ti test ẹ̀, wọ́n rí pé ó contain natural testosterone. So spermine la pè é. Ó dáa fún ọkùnrin tí ò bá ti lè fún obìnrin lóyún. Ó dáa fún ọkùnrin tó pé àtọ̀ ẹ̀ ò tiẹ̀ sẹ́yìn nínú ẹ̀ rárá. Ó dáa fún ọkùnrin because ẹyin Ọkùnrin láti ní sperm cell 66 million.
Kai.
Nínú 66 million yẹn, ẹyọ kan tó bá sáré jù ló máa fertilize obìnrin. Ṣùgbọ́n tó bá ti wá pé 66 million, kò lè kànlẹ̀kùn débi kó máa ṣílẹ̀kùn.
Tí ò bá ti pé sixty six million.
Kò lè kàn. Ṣe ti ń sin ó láti wà ní range yẹn pé bíi 50 million sí 66 million. So tó bá fẹ́ kàn, ọmọ ẹ̀pẹ́ lẹ̀kùn yẹn tì ní, ọmọ wa rush, wọn á dáwọ́ bò, wọn á tì tí bí akọ̀yọ̀ wọlé ni.
Èyí tó bá ti yọ wọlé òun ló dánmọ́.
Ó parí. Òun ló de, òun ló máa ló fertilize ẹyin yẹn. So tí wàá ti wá sí pressure yẹn, wọn ò lè ṣílẹ̀kùn bẹ̀ yẹn. Òun lẹ́yìn pé ọkùnrin míì á ní àwọn ń dàtọ̀ síbẹ̀, ṣàtọ̀ yẹn lágbára àti tilẹ̀kùn sí. Tó ti yé sìn bí kò ilẹ̀kùn yìí bó ṣe bí kò ṣe tóbi tó yìí, ọmọ ike tó wà lágbára tó bá kàn ń tì í, ilẹ̀kùn wọn tí ń kọ́kọ́rọ́ bọ̀ kò lè ṣí, àfi kó ní force. So spermine ó dáa púpọ̀ fún ọkùnrin láti lè fún obìnrin ní oyún.
Ẹ ń bá like ìbejì.
Bẹ́ẹ̀ ni o, tó bá lè lò ó dáa púpọ̀. A ní osconto capsule, a ní osconto mixture. Osconto, kí ló máa ń ṣe fún ẹ̀yìn dídùn, àìrígbọ̀nsẹ̀ ṣe, inú kíkùn? Ẹlòmíì inú akọ̀yédé ga ni, kò sí nǹkan kan nú ẹ̀, atẹ́gùn nìkan ló wà níbẹ̀. Tó bá lè máa lo osconto, yóò yàgbẹ́ ní wọ́ọ́rọ́wọ́. Àwọn èso burúkú tó máa ń jẹ́ kí inú èèyàn máa rùn, tó máa tó pé máa sọ̀rọ̀, ẹlòmíì tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹnu á dẹ̀ máa rùn bẹ́ẹ̀ pé èèyàn ń yaso. Kí ló fà á ni pé bloating ni, atẹ́gùn tí ò dá ti kúnnú ẹ̀. Kéèyàn lè lo osconto capsule tí èèyàn bá ní ẹnu rírùn, inú kíkún, ẹ̀yìn dídùn, inú dídùn àbí inú kíkan. Osconto capsule ó kápá ẹ̀. Fún cholesterol, ó tún dá fún cholesterol. A máa yọ àwọn ọ̀rá tó wà nínú ẹ̀jẹ̀, yóò máa yọ díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Babaládò àwa náà la ṣe. A tún ṣe sugarless therapy fún ìtọ̀ ṣúgà. A ti ṣe oògùn tó yẹ pé àwọn èèyàn ti kan sáárá sí ara àwọn oògùn wa ní ẹ máa gbọ́ àwọn program wa. Àwọn tó lo oògùn yìí nígbà kan ní kó máa pè wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọlé, wọ́n ń sọ àǹfààní sugarless therapy. Ó máa ń jẹ́ kí ìtọ̀ ṣúgà kí ó wà dáadáa ni. Ẹ̀kejì náà ni pé ẹlòmíì tún wà tó yẹ pé pancreas ẹ̀ wo ni ò produce insulin mọ́. Sugarless therapy ní kẹ́ ẹ rà. Àwọn èèyàn tí ń bá wa tà, àwọn tó lò ó ti ń tà á, wọ́n lò wọ́n ní tó bá ṣe jẹ́ fún àwọn bàbá ẹ̀ bá wa tà, ó dẹ̀ bẹ̀ sí bá wa tà. Ìyẹn lásán fún wa ní ìwúrí. Ṣe ti yé? Kò ń ṣe ẹjọ́ tó pọ̀, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu dúdùn, àní kò gùn ó jẹ́ títà rán Ọlọ́run fún wa ṣe iléeṣẹ́ Aládò Healing Center.
Olódùmarè ṣeun.
Àdúgbò fọlọ́. Àtúwá ní healthy veins tó máa ń ṣiṣẹ́ fún iṣan ẹsẹ̀. Eléyìí kì í jẹ́ kí èèyàn ní àìsàn wúsẹ̀ wúsẹ̀, kì í jẹ́ kí èèyàn ní àìsàn stroke. HP
HP healthy vein.
Táwọn àgbàlagbà fẹ́ lò ó pé kí wọ́n bá ní àìsàn rọpárọsẹ̀, wọ́n máa dà sínú omi ọsàn ẹ̀wẹ́, wọ́n máa wá owó ẹyọ 9, wọ́n á jù sínú ẹ̀, wọ́n á ní kí èèyàn máa nu onítọ̀hún ò ní ní àìsàn stroke, kò ní ní àfẹ́lù. A máa ń pè ní ẹ̀rọ àfẹ́lù.
Kí n wúlò tẹ ewé ẹyọ tó wà nù ẹ o?
Owó ẹyọ yẹn ní zinc àti calcium. So zinc àti calcium yẹn, òun ni tí a ti ń dàgbà, ó máa weak lára. Tí a máa ń náwọn àrẹ̀kọ́, ó máa weak lára bọ̀. Tí a ti lò sí, ó máa jẹ́ kí èèyàn wà dáadáa. Natural one ni.
Ṣùgbọ́n àwọn afẹ́ lò báyìí, èèyàn gbọ́dọ̀ ní owó ẹyọ.
Ẹ kò yẹ dọ́ bọ̀ tí a máa fẹ́ lò fún pé kí èèyàn bá ní àìsàn stroke, bọ̀ tí a fẹ́ lò fún pé arthritis, rheumatism, kó dà sínú omi ọ̀sẹ̀ kó máa mú bẹ́ẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ẹlòmíì lè wò pé òun ò fẹ́ lo owó ẹyọ, wọ́n lè ra calcium tablet náà bákan náà ni, ṣùgbọ́n natural one tó jẹ́ etí òun ló dáa jù, òun ló dáa jù.
Tọ́lọ́ ń dá directly.
So a tó wá ní aládò therapy. Mo fẹ́ sọ̀rọ̀ nípa aládò therapy. Òun náà nìyí. A ní aládò therapy, oògùn fún hypertension lélẹ́yìn. Tí ẹ bá ní àìsàn hypertension, ó dá mi lójú tí àwọn àìrandúrà wa tí wọ́n fi ń pè ní àtọ́lá ní aládò, oògùn bàbá gan fúnra ẹ̀ lélẹ́yìn. Tí ẹ bá ní àìsàn hypertension, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, ó máa wálẹ̀, ó máa stable. Tí a bá lò, tó bá ti stable, kó tọ́jú ìyókù sílé, ó máa wà bẹ́ẹ̀ náà ni. Tí a bá lò bẹ́ẹ̀ yẹn, ó máa tó wá build the immune system fẹ́yàn láti fight any shock tó bá ń bọ̀ lọ́jọ́ iwájú. Tó pé shock, ìjáyà, ìbẹ̀rù àtàìsàn ara ló máa ń fa hypertension. Ẹlòmíì kẹ̀dẹ́kẹ̀ wọ́n bímọ ni. Ẹni tó bá ti wá rí pé wọ́n bímọ, kó gbìyànjú kó máa lò ó. Ṣé nípa pé kéèyàn kan bíyàn mọ́ nǹkan, mo ti sọ ń pa ẹ̀rí fáwọn èèyàn wa, ẹ má yẹ ká bora wa pa. Gbogbo èèyàn láyé yìí tó bá rí pé àìsàn kan ṣe àwọn tó bí òun, kó náà kó máa kára mọ́, nítorí pé ẹ̀jẹ̀ yẹn náà fi bíyàn. So ẹ̀jẹ̀ tó bá fi wá bíyàn yẹn, probability pé nǹkan yẹn máa ṣèyàn ó high. Wọ́n tó bá rí pé àwọn tó bí ẹ wọ́n ní àìsàn ojú, jọ̀ọ́ máa lo oògùn àìsàn ojú ń sìn. Wọ́n tó bá bí ẹ tó pé àwọn tó bí ẹ wọ́n ní àìsàn stroke rí, wọ́n ní hypertension rí, wọ́n ní diabetes rí, tàbí wọ́n ní àìsàn míì Kí èèyàn gbìyànjú kó máa lo oògùn, kó máa prevent ẹ̀ lẹ̀.
Kó máa defend ara ẹ̀ lẹ̀.
Kó máa defend, kó máa so kò ní lè mú ń tọ̀hún.
Òun ò ní lè jogún bá.
Bẹ́ẹ̀ ni, a ní àwọn oògùn bẹ́ẹ̀ so ní oríṣiríṣi. A ní magic ointment. Eléyìí magic ointment, kí la pè ní magic ointment? Nígbà tí èèyàn kan tá a tọ́jú ẹ̀ tó ní àìsàn stroke nígbà yẹn, wọ́n ní pé magic ni wọ́n lò fún ẹ. Àbáyé sọ oògùn yẹn di magic ointment nìyẹn. Wọ́n á sọ fún tàn pé nígbà tó wọ́n jẹ́ pé magic ni o, magic ó ṣáà ti gbádùn, ó lóun ti gbádùn. So magic ointment rèé tí èèyàn máa bù sínú omi gbóná, a máa fi mọ́ ẹsẹ̀, a máa fi wọ, a fi yòókù wọ̀. Lẹ́yìn tí a bá ní àìsàn ẹ̀yìn, egungun ẹ̀yìn, ó dáa fún un. Tí a bá ní àìsàn stroke, tọ́wọ́ bá fẹ́ kákò, ó dáa fún un. Kò ní jẹ́ kí ọwọ́ kákò, ó dẹ̀ máa ń jí iṣan tó fẹ́ kú. Magic ointment, iléeṣẹ́ Bàbá Aládùn àwọn náà la ṣe. Ó wà nílùú Amẹ́ríkà, ó wà ní Nàìjíríà káàkiri. Àdírẹ́sì wa lá ní ìlú Nàìjíríà ń bí, òun náà Abẹ́òkúta la wà. Nọ́mbà wa yìí ní kẹ́ ẹ pè 07031002744, 08028121088, 08028121088. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ ní ká máa mọ̀ pé ẹ ojú sí wa nípa àwọn oògùn wa ní oríṣiríṣi nìyẹn. Àwọn oògùn pọ̀ tí a lè ṣàlàyé ẹ̀ àti sọ nípa organic organ.
Ṣé ti hepatitis B yẹn rèé?
Hepatitis B lélẹ́yìí. Ilé hepatitis B ni. Ẹ ṣe tẹ̀ rántí, àwọn èèyàn ti kan sára sórí ẹ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, àwọn èèyàn ń dúpẹ́ lórí ẹ̀ púpọ̀ púpọ̀. Tí èèyàn bá ní hepatitis B, hepatitis B, àìsàn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó máa ń affect ẹ̀dọ̀ ni. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe èèyàn, ẹlòmíì á kàn rí pé òun ní ibà, ẹlòmíì á rí pé ó máa ń rẹ̀ òun ní gbogbo ìgbà, ẹlòmíì wà tó yẹ pé hepatitis tó ní yẹn, ó jẹ́ kó weak, ó ti rù débi pé gbogbo ara ẹ̀, àwọn bíi ó máa jẹ́ ó lè máa fa àwọn skin disease náà. Bó tí a bẹ̀rẹ̀ sí ní lo eléyìí pẹ̀lú gbọ́dọ̀ á wà dáadáa. Ìtọ́jà bẹ́ẹ̀ ni pé hepatitis B, tí a fẹ́ tọ́jú ẹ̀, èèyàn máa lo oògùn ilé ayéra fún oṣù 4 sóṣù 6. Tọ́lá lọ́wọ́ èèyàn pé ẹ kó gbìyànjú kán lò léraléra, kó padà lọ ṣe test. Tí ẹ bá lè lò fún oṣù 4 sóṣù 6 tí ò dá dó láàrin, kó lọ ṣe test, lógo Olúwa, ó máa pa virus yẹn, because virus ni.
Kéèyàn lò non-stop fóṣù 4 sí oṣù 6, hepatitis B ti lọ.
Non-stop. 6, organic Organ ó máa lọ. Ẹ rí i pé àwọn àkọsílẹ̀ tó wá pè wá, wọ́n nígbà oògùn yìí tó ti ń cure hepatitis yìí, ó yẹ kó lè cure HIV. Mo ní mi ò tí ì lò ó sí, tó pé tá a bá ti lò ó sí àti ìmọ̀ sí. Ṣùgbọ́n àwọn èèyàn wá wá fún clinical trial fún àwọn tó ní HIV pé ó yá, a máa fún wọn kọ́ wọn lò léra fún 6 months, kọ́ lọ ṣe test lórí ẹ̀. A wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ìsọ̀tẹ̀ bá jáde, èèyàn méjì náà ni o náà wá fún wọn. Tí àwọn bá jáde bẹ́ẹ̀ yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ wá sí wa polówó pé ó ti ń cure HIV, Because wọ́n sọ pé anything tó bá lè pa virus, any virus, ó yẹ kó lè pa virus HIV.
HIV.
So but fún hepatitis, organic organ ó da púpọ̀ jù fún tó dájú So bóyá jẹ́ ni nítorí pé a kì í fẹ́ sọ.
Àwọn èyí tó dájú nìyẹn. Ṣùgbọ́n ń bá ní HIV náà, ó wá lè ní, òun náà lè fún ní trial.
Trial ni.
Ó gbìyànjú ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni, a ní abioticin fún infection, fún bacteria ni o, àwọn infection ara ni o. Obìnrin míì wà tó yẹ pé ó máa ní discharge, discharge máa ń ní odor. Ẹlòmíì á ní discharge tó máa ń yún un lára. Ẹlòmíì, ọkùnrin míì tó bá release obìnrin lára báyìí, ibẹ̀ á dẹ̀ máa yún obìnrin yẹn. Ó release obìnrin lára báyìí ní ibi tó dà tó kàn sí yẹn, ó dẹ̀ yún Láì ní bẹ́ẹ̀ ni, a máa yún.
Láì somi iṣu.
Oríṣiríṣi ló wà bẹ́ẹ̀. Ẹlòmíì tó bá release báyìí, tó bá kó sára obìnrin, á dẹ̀ gbóná bẹ́ẹ̀ pọ́n dọ́mí gbóná sí lára.
Yóò jó.
Á ní pé a máa jó. Infection ló máa ń fà. Infection ló máa ń fà. So bóyá ó ṣe jẹ́ nìyẹn. Ẹlòmíì kẹ̀rẹ́kẹ̀ tó bá fẹ́ release náà gbà mí, bóyá release yẹn kò ní jáde síta, á kàn lọ jáde sínú ìtọ̀ ni. Tó bá tọ̀, á tọ̀, á ní á tọ̀ jáde pẹ̀lú tọ̀. So àwọn infection kan nìyẹn. Ìyẹn náà fún ara ẹ̀ náà, ó ṣe ẹnìkan tá padà rí pé nígbà tí wọ́n operate ẹ̀ ló fa tiẹ̀.
Oh, wọ́n sọ operation fún ló bá ba nǹkan jẹ́.
Wọ́n ṣe operation fún Ló bá bàjẹ́, ló bá mú pipe yẹn, wọ́n ṣe mistake, wọ́n connect ẹ̀wọ̀n ibi tí ẹ̀ kan connect. So infection máa ń fà. Abioticin dá púpọ̀. Gbogbo etí ó bá ṣe láàgọ̀ ara, ẹ̀ rí pé iléeṣẹ́ tiwa, wọ́n fẹ́ kí wọ́n ṣe test, kó mú test result ẹ̀ wá. Àwọn fẹ́ kí wọ́n ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Àwọn náà dẹ̀ ní ọ̀nà tá a fi ń wò ó, á fojú inú wò á, dẹ̀ fi títa wò ó, ń tọ̀hún yóò lálàáfíà. Ọlọ́run ọba ni ó ṣe bẹ́ẹ̀. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àmín, àmín.
Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ má bora yín pa o. Àìsàn ni pé pariwo mi síta kí n fi ẹ́ kalẹ̀, fi mí pamọ́ kí n pa ẹ́, òun ni àìsàn jẹ́. Tí nǹkan bá ti ń ṣèyàn, ẹ jẹ́ ká wá ìdí. Ẹ lọ wo àwọn ètò wa lórí Yorùbá Gidi, ẹ rí ẹ̀kọ́ mú ń bẹ̀. A ti sọ nípa ewé oríṣiríṣi, a ti sọ nípa egbò oríṣiríṣi, a ti sọ púpọ̀ àwọn tàbí ń ṣe àwọn nǹkan yìí ní àṣírí, èyí tí ò bá yí ẹnikẹ́ni tó ń gbọ́ mi. Ẹ pe nọ́mbà wa 08028121088, 08028121088. A ní ọ́fíìsì nílùú Èkó. Ẹ lè rí àwọn oògùn wa rà ní Ìkọ̀tún Ẹgbẹ́ ní Sẹ̀lẹ̀ bus stop. Ẹ lè rí àwọn oògùn wa rà ní Ìkòròdú ní Agric Ẹ lè ráwọn oògùn wa rà ní Matogun, ní Jọlá Oṣó bus stop, ní Holy Peace House ní Jọlá Oṣó bus stop. Àwọn náà là níbẹ̀, ẹ ra àwọn oògùn wa rà ń bẹ̀. Ẹ dẹ̀ lè pe nọ́mbà wa 07031002744, 07031002744. Ẹ tún lè lọ sórí wẹ́bsáìtì wa náà, www.holypeaceherbs.com. Ẹ rí àlàyé nípa àwọn oògùn wa, ẹ rí rà ń bẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn o.
Àmín o. Bàbá Aládò, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àmọ́ káàdì ètò ńlẹ̀ pẹ̀lú béèrè eléyìí. Kí ni nǹkan tẹ́ ẹ ní fún àwọn oníbàárà lópin ọdún 2023 tí ń lọ yìí?
Ẹ ṣeun olótùú. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin oníbàárà wa, ọdún tó ń kásẹ̀ lọ yìí, a ní takú sí tá a bá dé o.
Àmín o.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a máa péjú sọdún ọ̀hún náà ni.
Àmín.
Pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú àwọn aya wa, pẹ̀lú àwọn ọkọ wa. Wọ́n ní kò kí ń tán lápò wọ̀yọ̀wọ̀yọ̀, kò ní tán lápò yín o. Wọ́n ní ojoojúmọ́ ọdọọdún là ń rí ọdún.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá Ọdún ní sápóorú o.
sápóorú.
Ńlá ńlá léwé sápóorú, ńlá léwé àgbàgbà rú. Ike ńlá ni màálù máa ń gbé wọ̀lú, gbogbo ẹran parapọ̀ ń bàṣírí ẹ̀dọ̀ ni. Ayé ó parapọ̀, yóò bàṣírí, ó bọ̀ yìí láṣìírí ní ọdún tuntun o.
Àmín o.
Ètò àwọn ìlú ṣe bẹ́ẹ̀.
Àmín àṣẹ.
Àwọn ètò tá a ní ní ọdọọdún tí àwọn bàbá ṣe máa ń ṣe, wọ́n máa ń ṣe ìwúre ọdún fún àwọn tó jó oníbàárà wọn. A lè fi bẹ̀rẹ̀ ìwúre ọdún yẹn láti on the 15. A máa ń ṣe láti aago 1 òru sáago 1:30. A ṣe ìwúre àwọn àgbàlagbà, gbogbo àwọn tó wá sọ́dọ̀ wa pátá, àìsàn tó wá kúrò lára wọn ò ní padà mọ́. Àwọn tá a ti tọ́jú tógun ti ṣẹ́ lórí wọn kò ní padà síbẹ̀ mọ́.
Àmín àṣẹ.
Àwọn tó yẹ pé wọ́n ń wá, wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ohun tá a bá ti fún wọn yóò máa bá wọn lára mu, kò wá tán síbẹ̀. Àwọn tó wá ń ṣe òwò, á ṣe ìwúre fún wọn, wọ́n á máa ga sí i. Ìyẹn náà wọ́n ṣe máa ń bá wa, náà ṣe bá wa ná. Ẹn kò sẹ́ni tí bá wa ná tí ò ní ga, ẹ máa ga sí ni. Àwọn tó yẹ pé àwọn ọmọ wọn, wọn ò ní rí dààmú lórí ọmọ, wọn ò ní ráburú lórí ọmọ. Ìwúre bá ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. A tó wá bẹ̀rẹ̀ tọdún yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run láti on the 15, tó bá di on the 31, a wá ṣe wẹ̀jẹwẹ̀mu ìmúre. A ṣe wẹ̀jẹwẹ̀mu ìmúre. Kí ló jẹ́ wẹ̀jẹwẹ̀mu náà ni pé a wá ṣe àsè, a fi ṣe sàárà fáwọn èèyàn, a fi ṣe ìdùnnú fáwọn èèyàn, a fi ṣe gbígbàdúrà fáwọn èèyàn. Àwọn tó wá fẹ́ nínú oníbàárà wa, wọ́n lè pè wá, kán forúkọ wọn ránṣẹ́. A máa fi ètò ìwúre, a máa fi ránṣẹ́ sí wọn. A máa fi ètò gbígbàdúrà, a máa fi ránṣẹ́ sí wọn. Gbogbo ohun tí wọ́n bá ń fẹ́ yóò máa bọ́ sí. Ẹni tó pé lọ́dún yìí ó lé nǹkan, ó rí nǹkan yẹn bá tó wá dé bá lọ́dún yìí kò ní parẹ́ mọ́ lọ́wọ́.
Àmín.
Ẹni tó wá lé nǹkan nínú ọdún yìí tí ò tí ì bá, èyí tá a fẹ́ bọ́ sí tó kù yìí yóò tó lọ́wọ́. Nítorí pé ìwúre àṣẹ àwọn àgbàlagbà ni. Tá a bá sọ, ó máa ń rí bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tó bá jẹ́ oníbàárà wa, kán gbìyànjú, kán pe nọ́mbà yìí náà, nọ́mbà tẹ́lẹ̀ tá a bá ń pè, ká gbé, ká béèrè àlàyé lórí ẹ̀. Títí yẹn ń sìn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a máa dúpẹ́ fún Olúwa ni. Títí yẹn ń sìn. Àwọn àṣewẹ̀jẹ̀ ìmọ̀ tá a ti ṣe báyìí, gbígbàdúrà ni. Tí a ti ń bọ́ sínú ọdún tuntun báyìí, oore ó bẹ̀rẹ̀ sí ní dé fóníkálukú, àdúrà ó bẹ̀rẹ̀ sí ní gbà fóníkálukú. Ẹni tó ń wá àlàáfíà tó ń yọjú sí wa yóò bẹ̀rẹ̀ sí máa rí bẹ́ẹ̀ fún. Àwọn táwa ti wá tọ́jú, tí ire yẹn ti wá, tí àbúrò yẹn ti wá lọ, kò ní padà sí wọn lára mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ìwúre ọdún a máa ṣe ní on the 31st la máa kágbẹ́ ẹ̀ lẹ́,
Ṣé ní ọ́fíìsì yín?
Ní ọ́fíìsì wa tó wà ní headquarter ọ́fíìsì wa ní Holy Peace Research Center nílùú Abẹ́òkúta ń bí. A ṣe ìwẹ̀jẹ̀ ìmọ̀ fún àwọn èèyàn. Ẹni tó bá lágbára ó lè fi dá sí o. Tètè ń sìn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àdúrà ó gbà. Tètè ń sìn bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá Aládò, bá a ṣègùn ló bàrìbá, ọdún yìí ń lọ, ẹ̀mí ò ní bá lọ.
Àṣẹ o.
Àwọ̀ wà láàyè.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ wà láàyè.
Àṣẹ o.
Ẹ sì ní wà láàyè lásán.
Bẹ́ẹ̀ni.
Ayé eré láṣẹ o.
Àṣẹ o.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run.
Àṣẹ.
Ǹjẹ́ títí ìgbà míì tí a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta San wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè Gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.